Price of Lies ní sinimá tó ṣẹ̀ṣẹ̀ jáde látọwọ́ Cute Abiola. Láti rí apá kejì ẹ̀ wò, ẹ subscribe sórí channel yìí, kẹ́ rí pé wo fídíò yìí tán, kẹ́ like fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yìí, torí pé èyí ni ó sọ fún wa pé ẹ̀yin náà fẹ́ tètè jaládùn apá kejì rẹ̀. Tó bá yẹ pé ẹ̀yin ti wo apá àkọ́kọ́ lórí ìkànnì Cute Abiola, ẹ̀ náà ẹ fàmì ìfẹ́ hàn tó bá yẹ pé ẹ gbádùn rẹ̀ dáadáa, tó bá yẹ pé ẹ sì ń retí apá kejì rẹ̀ náà. Ẹ má jẹ́ á gbàgbé pé lórí ìkànnì láti máa sọ fún yín nígbà tí apá àkọ́kọ́ àbí apá kejì fíìmù kan bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde. Bóyá ẹ ti kọ́kọ́ wo apá àkọ́kọ́, nígbà tí apá kejì ẹ bá jáde, á fi tètè sọ fún yín pé apá kejì ẹ ti jáde. Ẹ má jẹ́ á gbàgbé pé wèrè tí Cute Abiola ṣe ń bi eléyìí yàtọ̀, kódà bí tó lè dé ọ̀gán rí wípé wèrè òun ó yàtọ̀, ó sì gbajúgbajà. Ẹ wá má jẹ́ á gbàgbé wípé n ta lè ṣe láti fi ran Cute Abiola lọ́wọ́ lórí sinimá tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde òun ni pé ká stream ẹ̀ o. Ẹ má jẹ́ ká download ẹ̀. Tá bá download ẹ̀, àràn lọ́wọ́. Ẹ jẹ́ ká padà sórí channel tó yẹ pé a kàn lọ download ẹ̀ tẹ́lẹ̀ ní. Ẹ jẹ́ ká stream ẹ̀. Ẹ jẹ́ ká like fídíò tá ń wò lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká like fídíò tiẹ̀ náà lórí ìkànnì ẹ̀, ká sì rí pé a comment ní tí ó jẹ́ kí YouTube ó sọ wípé ó ṣiṣẹ́ takuntakun lóòótọ́, bó ṣiṣẹ́ dáadáa, ó sì ṣe yege. Ẹ wá má jẹ́ á gbàgbé pé lórí ìkànnì yìí láwùjọ tètè máa sọ fún yín nígbà tí òmíì bá jáde àbí tó bá ṣẹ̀ṣẹ̀ release another one, tó yẹ pé bẹ́yìn ò bá tí wò tẹ́lẹ̀, ẹ ó tètè lọ wò ó tẹ́yìn náà fi jaládùn rẹ̀. Ẹ má jẹ́ á gbàgbé pé adẹ́rìn pòṣónú òun ni Cute Abiola ṣe o. Kódà ó sì máa ń ṣiṣẹ́ dáadáa, ó máa ń ṣiṣẹ́ takuntakun fún iṣẹ́ rẹ̀. Òun máa ń wò ó pé iṣẹ́ òun gbọ́dọ̀ dá yàtọ̀ láàrin gbogbo iṣẹ́. Cute Abiola ṣe léyìí, ó yàtọ̀. Kódà ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé àwọn fẹ́ wò sí o. Ìdílé tó yẹ pé apá kejì rẹ̀ tún fẹ́ jáde. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò sí, tẹ́ sì tún fẹ́ gbádùn eré náà sí, ẹ jẹ́ ká kọ pé part two, part two. Tá a bá ti ń kọ part two, yóò jẹ́ kí Cute Abiola lè rí i pé òun ó ṣe gudugudu méje sí yàyà mẹ́fà sórí iṣẹ́ ọ̀hún, torí pé iṣẹ́ yìí yàtọ̀ gidigidi. Cute Abiola tún ti dé o pẹ̀lú eré àràmàǹdà rẹ̀. Ẹ má jẹ́ á gbàgbé pé Cute Abiola adẹ́rìn pòṣónú ní í ṣe. Ẹ sì mọ̀ wípé ó máa ń ṣiṣẹ́ rẹ̀ takuntakun ni o, taratara ni máa fi ń ṣiṣẹ́ rẹ̀. Ó gbé àwọn tó yàtọ̀ wá lélẹ́yìí táwọn èèyàn sì ń parọ́ fúnra wọn nítorí ìfẹ́. Kí ló tá ń parọ́ fúnra ẹni nítorí ìfẹ́? Nítorí pé kálíbà wàá fi ìfẹ́ tanni jẹ náà la fi ń parọ́ fúnra wa nítorí ìfẹ́ ni, àbí nítorí kíni gan? Ẹ má jẹ́ á gbàgbé pé ẹlòmíì ti tan ẹlòmíì nítorí ìfẹ́, yóò máa sọ pé òun nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí òdenu o. Ìfẹ́ aláìṣẹ̀tàn ò pọ̀ bíi tìgbà kan mọ́. Ẹ má jẹ́ á gbàgbé pé àwọn tó kọ́kọ́ lòfẹ́ nígbà nì, wọ́n ti lòfẹ́ wọn lọ dáadáa o. Àwa tá a wà láyé ìsìn, a fẹ́ lòfẹ́ mọ́, a kàn ń parọ́ fúnra wa ni. Kí ló dé tá à ń parọ́ fúnra wa gan láyé ìsìn náà, tó fi wá jẹ́ wípé àwọn èèyàn kàn ń sọ pé "I love you" ni o, ṣùgbọ́n "I love you" ọ̀hún ò dénú o? Kí wá ló dé tá à ń parọ́ ìfẹ́ mọ́ra wa? Ẹ má jẹ́ á gbàgbé pé ìfẹ́ làkọjá òfin. Olólùfẹ́ fẹ́mi dénú, tó bá fẹ́mi dénú báyìí ni wọ́n fi mọ̀ pé ìfẹ́ tó fẹ́mi yìí yàtọ̀ sí kákan máa tàn mí lásán o. Ṣé kìí ṣe pé àwọn tá à ń tàn ló pọ̀ jù láyé òde òní? Kí ló dé táwọn èèyàn gan fi ń ṣe ìfẹ́ tí ń tani ná? Torí pé ìfẹ́ àìṣẹ̀tàn lèmi máa ń gbọ́ o, ṣùgbọ́n láyé tá a wà yìí, ìfẹ́ tí ń tani gan ló pọ̀ jù o. Àwọn èèyàn kàn ń tanra wọn káàkiri ni. Kí wá ló dé táwọn èèyàn fi ń tanra wọn kiri nínú ìfẹ́ tá à ń ṣe yìí? Ta lẹ fẹ́ràn jù? Ta ló ṣeré tó ṣe dáadáa tẹ́yìn náà sì gbádùn iṣẹ́ rẹ̀ nínú iṣẹ́ tí yóò ṣẹ̀ jáde yìí látọwọ́ Cute Abiola? Price of Lies lélẹ́yìí ṣe o. Tẹ́yìn náà sì mọ̀ wípé Cute Abiola kò lè ṣe tí ó yàtọ̀ sí ní tó dáa, ní tó dáa ní máa ń gbé jáde ní gbogbo ìgbà. Ẹ̀yin náà bá nífẹ̀ẹ́ rẹ̀, tẹ̀sí máa ń gbádùn èrè rẹ̀, ẹ jẹ́ ká like fídíò tá à ń wò yìí, ká sì subscribe sórí channel yìí, torí pé òní ó tètè sọ fún Cute Abiola náà pé lóòótọ́ lóòótọ́ à ń gbádùn rẹ̀. Ẹ jẹ́ ká like fídíò yìí, ká sì máa stream gbogbo eré tá a bá rí ní gbogbo ìgbà. Èyí ní àfi máa ran gbogbo àwọn tó bá ń ṣẹ̀ ń gbéṣẹ́ jáde ní tá a fi máa ràn wọ́n lọ́wọ́ rè o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún wọn, torí pé tá a bá ń ṣe bẹ́ẹ̀ fún wọn, yóò jẹ́ kí orí tàwọn náà wú lọ́pọ̀lọpọ̀ láti lè ṣe tó tún pọ̀ sí i. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá ní gbogbo ìgbà o. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa ò sì ní di. Láṣẹ Ọlọ́run, iwájú iwájú báyìí ni gbogbo ó máa rè. Àmín àṣẹ.